Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Òní lọ́jọ́ Ajé, gbogbo alákùnmárájẹ jẹun. A tún ti bẹ̀rẹ̀ náà nìyẹn, nítorí pé Ọlọ́run Ọba Elédùmarè ló fún wa ní oore ọ̀fẹ́ nígbà tá a dágbére fúnra wa lọ́jọ́ Friday, ìyọjọ́ Ẹtì, fún ti kéde pé happy weekend, thank God it's Friday. Àtúntò nìyẹn pé thank God it's Monday, torí gbogbo owó tá a máa ná lópin ọ̀sẹ̀ náà àti bẹ̀rẹ̀ sí ń kójọ náà ní láti ọjọ́ Ajé. Akéwògbò wa pé àkú ìsinmi àná pọ́n gbogbo ẹ̀ àti ọ̀dúpẹ́ òjò ń wawọ́ wálẹ̀ díẹ̀, kò dàbí ọ̀sẹ̀ tòun tó kọjá. A tún wá kí àwọn èèyàn wa pátápátá níbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun pé wọ́n jẹ́ kí ìdìbò náà kó lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Àdúpẹ́ pé kò sí wàhálà, wọ́n jápòtí gbé, wọ́n jí kan gbé, kò sí kankan tó wáyé níbẹ̀. Eléyìí ni mo fi kí wa pé kí ni ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé tó ní ọjọ́ Ajé. Adéjọkẹ́ Bákàrè lórúkọ mi. Mo ní pé ọ̀dẹ̀ òdùn bí bó lójú ọjọ́ ṣe rí, ìyẹn ní gbogbo ibi tí ọwọ́jà ìrìnsẹ̀ ilé wa, iléeṣẹ́ wa tó dé. Ṣé àlàáfíà ni ẹ wà gẹ́gẹ́ báwa náà ṣe wà nílé àgọ́dọ̀ ń bí? Mo dúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tẹ̀ ní sí wa. A ní pé kọ́lọ́run má paná ìfẹ́, ká máa ríre dáadáa, ká máa rí bára wa ṣe lóòrèkóòrè. Ìyẹn ní abala títí yẹn o. Àwọn ìkíni látún lọ́tún lósì, láàrin gbùngbùn, lókè nísàlẹ̀, ó ti lọ sí ọ̀dọ̀ ọmọ òye ẹgbẹ́ òṣèlú PDP èyí tí kádàrá ṣe lóore nínú ìbò tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní Ọ̀ṣun ṣèpinnu ní ọjọ́ Sátidé tó kọjá, ọjọ́ 16, wọ́n ṣèpinnu pé àwọn tún fẹ́ yí padà kí ìjọba mìíràn kẹlòmíì tó bọ́ sí ilé ìjọba láti bá wọn tú ọkọ̀ ìjọba. Wọ́n ti wá sọ̀rọ̀ pẹ̀lú èsì ìbò, kò sí àní-àní ń bẹ̀. Ọlọ́run Ọba ló fi ààyè fún Adeleke láti bọ́ síbẹ̀ báyìí. Àwa ń gbà ládùúrà àtẹni tó fẹ́ kúrò ńbẹ̀, tó fẹ́ gbé iṣẹ́ lé Adeleke lọ́wọ́, ìyẹn bàbá Oyètọ́lá, àti Adeleke tó fẹ́ wọlé sí orí àléfà báyìí, tó fẹ́ bọ́ sórí àléfà. À ń gbà ládùúrà pé ìrẹ́pọ̀ ètò ìdánmọ́rán kó wà láàrin wọn, káàtì ẹ̀rí padà gbà nínú ẹgbẹ́, nínú ètò ìṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣe pé ká débẹ̀ ká ní lágbájá kó yẹ tàmẹ̀dù kó yẹ, ká máa lé kiri, ká fi bí ọdún 2 sáré yẹn ká láì mójútó ohun tó yẹ ká ṣe nílùú. Ọlọ́run Elédùmarè á bá pa ní ilé, ká rí i pé abára wa ṣe àṣepọ̀ ètò dánmọ́rán ní orí ní ọ̀rọ̀ ti òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Eléyìí ló máa mú kí ìdàgbàsókè èyí tí ó yànrántí kó wáyé. Àtàwọn àgbàládùúrà láti iléeṣẹ́ Kaftan TV wá ń bíbà Ká Sálàyé, ọ̀rẹ́ ni wá ní gbogbo ọ̀nà pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn tá a yàn sípò, ọ̀rẹ́ ni gbogbo wa, àjọ fẹ́ ṣe papọ̀, kájọ ní àjọṣepọ̀ tó dán mọ́rán. Tó bá ṣe é ṣe kí ẹ mú kẹ́yìn náà gbé ìgbésẹ̀ tó tún yàtọ̀ sí èyí tí wọ́n ti ń gbé bọ̀ tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun nípa ètò òṣèlú, ẹ bá gbé ìgbésẹ̀ náà débi pé àlàáfíà á jọba ní ìpínlẹ̀ náà. Ìyẹn lórí ọ̀rọ̀ ààbò ni, ọ̀rọ̀ owó òṣìṣẹ́ ni, ọ̀rọ̀ tí ìdàgbàsókè ìlú ni, tí àwọn òpópónà wọn níbẹ̀, ọ̀rọ̀ ọ̀gbìn, pé ká jẹ́ ká mú ní ọ̀kúnkúndùn. Kì í ṣe pé mo débẹ̀ kébí náà tún gbé àjẹ́ńdà mi jáde. Ẹ jẹ́ kí tẹ̀síwájú, continuity, kó tẹ̀síwájú. Ẹni tó wọlé kó má rí bíi pé ẹgbẹ́ mi ló wọlé, ẹ̀yin ẹgbẹ́ yòókù ẹ̀ sí ń bẹ̀. Ẹ jọ ṣiṣẹ́ papọ̀ kí ìdàgbàsókè tó mọ́ lórí kó lè bá ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìyẹn ànírìnjù bẹ́ẹ̀ lábala ilé. Ẹ jẹ́ kí n délé agbára kí n tó wá tí n bá padà dé, àwa bẹ̀rẹ̀ sí í sọ ní ṣókí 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 àwọn òròyìn èyí tó hàn dé tá a fẹ́ mẹ́nubà. Ẹ má gbé kúrò ń bẹ̀ o, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú, ẹ má bá a bọ̀.
Ilé-ẹjọ́ ètò ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Industrial High Court ní ìpínlẹ̀ ní ìlú Àbújá, ó ti pa á láṣẹ báyìí pé kí wọ́n ṣe àgbéyẹ̀wò owó oṣù àwọn adájọ́. Tẹ́ bá gbàgbé, ó ti lọ bí ó ti wà níta, ó ti wà nínú afẹ́fẹ́, nínú ọ̀rọ̀ fúngbà díẹ̀ pé ẹni tó jẹ́ Chief Justice of Nigeria, èyí tó kọ̀wé fiṣẹ́ sílẹ̀ ní ṣóṣù yìí ní àbí bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, pé ohun ara ò le tó, òun fẹ́ fiṣẹ́ sílẹ̀ tó para ò le tó, wọ́n fẹ̀sùn wàjẹ́bánu wọ́n fi kan bàbá. Ọ̀rọ̀ yìí ti ń lọ, ó ti ń tójọ́ mẹ́ta kan náà pé wọ́n mójútó àwọn adájọ́. Ṣùgbọ́n ní báyìí o, wọ́n ti ní kàn ṣe àgbéyẹ̀wò owó oṣù àwọn adájọ́. Kì wá ṣe pé wọ́n kàn gbé yẹ̀wò lásán, wọ́n ní kàn fi kún owó náà. Wọ́n tó pè ní pé court orders upward review of judges' salaries, pé kí wọ́n ṣe àgbéyẹ̀wò ẹ̀, kàn wá rí i pé wọ́n gbé sókè, wọ́n gbé owó ẹ̀ sókè ju ti àtẹ̀yìnwá lọ. Kọ́ dẹ̀ rí i pé àwọn àjẹmọ́nú wọn lọ́lọ́kan òjọ̀kan èyí tó tọ́ sí wọn wípé wọ́n rí gbà lóòrèkóòrè. Adégbóyèga Awomolo tó jẹ́ agbẹjọ́rò fún àwọn tí wọ́n ń béèrè fún ẹ̀tọ́ wọn yìí, nígbà tó ń bá àwọn inú àwọn nǹkan tó fi sílẹ̀ tó dẹ̀ ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ní pé ìgbésẹ̀ tó tọ́ tó yẹ òun náà ni ilé ẹjọ́ gbé, ní tó túmọ̀ sí pé ariwo táwọn ń pa. Ó ní pé final address submitted that the salaries and allowances of judicial officials remain unchanged since 2008. Ṣùgbọ́n sì ti ilé ẹjọ́ tí wọ́n ní kàn ṣe àgbéyẹ̀wò ẹ̀ 2008, ah, pé kàn ṣe àgbéyẹ̀wò ẹ̀ báyìí. Ó ní pé làálàá àwọn kò já sásán. Tẹ bá fẹ́ kàlákà gbádùn, ẹ táwọ́ sáwọn ìwé ìròyìn wa tàbí àwọn àbíkẹ́lẹ́sì Kaftan Online, ẹ̀rí kàlákà gbádùn bẹ́ẹ̀. Ẹ̀ẹ́kẹ́ lè máa fẹ́ fi ṣe àkàwé ẹ̀ pẹ̀lú àwọn professor, àwọn professors wa ní àwọn ilé ìwé wa. Ṣé ìgbésẹ̀ táwọn eléyìí gbé tílẹ̀ẹjọ́ pàṣẹ yìí, ṣé kò yẹ kán ṣe fáwọn professor náà? 2009 náà ti wà lórí ọ̀rọ̀ títí wọn, tó yẹ pé gbọ́n tó dẹ̀ sọ náà wọn àti ìrí kókó ẹ̀, wọn àrójútu ẹ̀. Ẹ jẹ́ àgbọ̀ àwọn labour gan sọ pé àwọn á fẹ́ ṣe ìwọ́de lórí pé kí ni iléèwé wa tó ti títì pa kò tẹ́ àwọn lọ́rùn. Wọ́n fẹ́ kún wọn lọ́wọ́ láti rí pé ìjọba tẹ́tí sí nǹkan tí wọ́n ń béèrè fún, wọ́n sì gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ lórí ẹ̀. Èmi ò awo ò fẹ́, gbogbo aráàlú ò fẹ́ kí dàrúdàpọ̀ kó wà ní ìgboro àbí láàárín òṣìṣẹ́ àti ìjọba. Tí ó bá ní pé ó ní nǹkan kan tí àwọn kan rò pé ẹ táwọn bá ṣe kí wọ́n fẹ́ ṣe fáwọn, wọn lè mú àwọn sí i. Bàbá ẹ bá náà lè mú wọn sí i. Ta ló gbàdúrà kó ń jẹ adarí àbí kó ń jẹ adarí àbí kó ń jẹ olórí ìlú kí àlàáfíà kó má jọba? Ẹ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀, ó dá mi lójú pé ẹ̀yin tẹ́ jẹ́ adarí wa náà, tẹ́ jẹ́ olórí wa, ọkàn tí yín náà balẹ̀ kan ṣọ̀kan akin ni. Ṣùgbọ́n ọkàn akin kọ́ wá leléyìí. Ẹ gbégbèsè tó tọ́, ẹ yọ̀ǹda àwọn nǹkan tí wọ́n béèrè fún àwọn ọmọ gbogbo. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ gan, ẹlòmíì gan tó ti ronú àti fọkọ ti fọkọ báyìí, ṣùgbọ́n ọmọkùnrin ṣán tó bẹ̀ láti fọkọ láti fẹ́yàwó ni wọ́n á fẹ́ ṣiṣẹ́ kan lówó dání. Ẹ bá wa dàrò kó wá di pé ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀ ọ̀nà la fi ń tàfàlà. Ẹ bá gbégbèsè tó tọ́ gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ṣe wá ní pé kán ṣe àgbéyẹ̀wò ìwé owó oṣù àwọn adájọ́, kan ìṣe ẹ̀kúnwó sí. Ẹ jẹ́ kán ṣe bákan náà fún àwọn olùkọ́ wa gbogbo, àwọn professors ni, àwọn doctors ni ní ilé ẹ̀kọ́ wa. Ẹ jẹ́ kán mójútó, kán fi kún owó wọn, kán dẹ̀ gbé wọn sókè ju bí wọ́n ṣe wà lọ. Ẹ tẹ́ bá ṣe ilé, ó dá mi lójú pé àlàáfíà jọba, kò ní sí dàrúdàpọ̀. Bó tiẹ̀ máa wà, kò ní tó èyí tó ṣe wà yìí. Ọlọ́run fún yín ṣe, Ọlọ́run ràn yín lọ́wọ́. Ìyẹn ní ti tìyẹn. Ẹ ká wá wọ ilé ìmọ̀ mi tàtàpọ̀ lọ sí ìpínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ní pé 10,000 olùkọ́ ni El-Rufai fọwọ́ sí láti gbà síṣẹ́. Wọ́n dàbí pé òwe Yorùbá, mo fẹ́ fòwe sọ àṣàlàyé ni o. Yorùbá ní tẹ́ bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, ẹ fi tòsì fámọ́ra. Ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, wọ́n dá àwọn olùkọ́ bíi 2,000 dúró. Àwọn á ní pé láti ọjọ́ 21 oṣù yìí, wọ́n máa ṣí pọ́tà sílẹ̀ fún àwọn èèyàn láti àwọn tó fẹ́ ṣe iṣẹ́ olùkọ́ láti kíni, láti lọ fi ìfẹ́ hàn pọ́n fẹ́ ṣiṣẹ́ olùkọ́ yìí. Ọ̀sẹ̀ 2 péré náà wá fún wọn. Lẹ́yìn tí wọ́n bá ti ṣe gbogbo nǹkan tó ní kán ṣe, àwọn tó bá wá yẹ láti pè kán wá ṣe ìdánwò, ìyẹn computer based test, ọ̀nà máa kàn sí pé kí wọ́n wá.
Lẹ́yìn náà náà ṣe máa ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò, oral interview pẹ̀lú wọn. Ṣé ti rí báyìí? Wọ́n dá 2,000 dúró, wọ́n fẹ́ 10,000 wọlé. Ìjọba wọn sì kásẹ̀ ńlẹ̀ ní ọdún tí ń bọ̀ ní 2023. Ẹ̀yà tán dá dúró gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, wọ́n náà kojú òṣùwọ̀n. Ṣáà yẹn náà wá fẹ́ fi wo àwọn tó máa kójú òṣùwọ̀n náà máa gbà wọlé. Gbogbo náà là ń gbàdúrà pé kíjọba kó fún wa ń ṣẹ́. Ìjọba ò dáṣẹ́lẹ̀, wọ́n ti dáṣẹ́lẹ̀ iṣẹ́ olùkọ́. Ẹni tó bá nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ wọn, wọ́n ti sọ pé kì í ewúrẹ́ pé torí jẹ́ ìpínlẹ̀ Kaduna, ẹlòmíràn wà níbi ìpínlẹ̀ Kaduna lọ ṣe kinní kan, tó bá ti gbá Haúsá, tó gbóyìnbó, tó ní sátífíkẹ́ẹ̀tì ẹ̀, wọ́n ní pé gbogbo àwọn nǹkan àmúyẹ láti wọlé, ẹ̀jẹ̀ jẹ́ ń wò ná, àwọn nǹkan àmúyẹ láti fi gbà yín wọlé: NCE, ìwé pé ẹ lọ sílé ẹ̀kọ́ tí ó yanrantí, wọ́n ní National Certificate of Education from an accredited institution, a bachelor's degree in education, that is B.Ed, ọ̀nà fẹ́ ẹ pé BTech in any discipline from a reputable university. Wọ́n nípò náà láǹfààní láti sọ pé àwọn fẹ́ ṣiṣẹ́. Níta wọ́n béèrè lọ́wọ́ wọn ní pé nígbà tẹ́ ń béèrè fún àwọn nǹkan ńláńlá yìí, àwọn tó ń fẹ́ ṣàyẹ̀wò tiwọn náà, tó ń fẹ́ ṣàyẹ̀wò àwọn ẹni ṣáà náà ní nǹkan tí nǹkan àmúyẹ láti yẹ̀ wọ́n wò. Torí ẹ̀ máa ń wo ńgbà mi tó máa gbẹ lòmíì síṣẹ́, máa wò pé àwọn tó gbà wọ́n síṣẹ́ gan máa pé ṣé nǹkan tí wọ́n ń ṣe làwọn náà gbà, àwọn tó gbà síṣẹ́ náà bẹ̀rẹ̀ sí í ṣe. Torí pé tí ò bá ẹni tí ọwọ́ ò bá mọ́, tó bá tún gbàyàn sínú iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó ń gòǹgòǹgò dáńtọ́, wọ́n tún máa fi ẹ́ ó ti yé yín. Èmi kàn sọ ni o, tó láwọn èèyàn ọkọ̀ tó ń sọ, táwọn èèyàn ń sọ lánìí pé ká kàn tún dáwò láàrin, ká gbéyẹ̀wò láàrin ara wa. Ìgbọ́n lórí ètò Ká Sálàyé àfi ń tó yín létí wa pé ẹ̀yin tó bá fẹ́ ṣiṣẹ́ olùkọ́, àyè ṣí sílẹ̀ o ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n máa ṣí pọ́tà lẹ̀ láti ọjọ́ 21 oṣù yìí, yóò sì kásẹ̀ ńlẹ̀ ọ̀sẹ̀ 2 péré náà ni, bóyá on the 5 ni ẹ máa kásẹ̀ ńlẹ̀, a lè sọ. Gbogbo àwọn tí wọ́n bá ti kọ̀wé tán fi ìfẹ́ hàn láti lọ, à ń gbà ládùúrà kọ́kọ́ lọ́n jẹ́ kí kádàrá ṣe wọ́n lóore, kí wọ́n yanrantí nínú ìdánwò náà. Tán bá yanrantí, ẹ dákun ìjọba, ẹ má jẹ wọ́n lówó. Ṣówó oṣù wà ńlẹ̀ tẹ́ ẹ san fún wọn, àláwáǹsì wà ńlẹ̀ tẹ́ ẹ san fún wọn, ẹ má jẹ wọ́n lówó. Ẹ jẹ́ ká sáré délé agbára, ká lọ́wọ́ nǹkan tán ní fún wa lókè lọ. Tá a bá padà dé, Ká Sálàyé máa tẹ̀síwájú lórí ètò lọ́jọ́ ajé lónìí yìí. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Wọ́n láìsọ̀rọ̀ yanràn ló peléte ṣáájú onígbà gbogbo jàwó lọ. Ó tún sì kán tó sọ ní pé bíná bá jó ni bó bá jẹ́ ọmọ ẹni tara ẹni là á kọ́ gbọ̀n. Eléyìí ló mú wa sọ ohun tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ Sátidé, ọjọ́ Àbámẹ́ta, bí ìbò ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni bàbá wa Tinubu ṣèpàdé ní ìlú Àbújá lọ pẹ̀lú àwọn adarí ilé ìgbìmọ̀ aṣòfin. Àwọn tó wà ń bẹ̀ pọ̀ o, ìpínlẹ̀ Èkó ní gbogbo wọn náà ṣá wà ń bẹ̀. Látàrí kí ni bàbá ṣàlàyé ìdí tí ó fi jẹ́ pé Shettima ló mú gẹ́gẹ́ bí adíje dupò nínú ìbò 2023, pé igbákejì òun òun lélẹ̀. Bàbá ṣàlàyé pé òun gẹ́gẹ́ bí ẹnìkan, òun ò rí ọ̀rọ̀ ẹlẹ́sìnmẹ̀sìn pé kinní kan ìdílé lè tó sọ pé òun Shettima. Ó ló tó wá wo kinní kan pé ẹni tó jẹ́ olórí ẹgbẹ́, adarí ẹgbẹ́ àwọn ìyẹn national chairman APC, ó wá láti Central, ipò ó máa dáa kóun lọ sí East, kóun lọ mú tóun dípò tó máa fi jẹ́ kóun lọ mú gbákejì, kóun lè pín dọ́gba dọ́gba, kó má yẹ pé gbogbo ẹ lọ wọ́pọ̀ sí ibì kan náà ló ń ṣe yẹ̀bá lọ mú Shettima. Ó tún wá ṣe lálàyé kan pé òun gẹ́gẹ́ bí ẹnìkan, mùsùlùmí lòun, gbogbo èèyàn náà sì mọ̀, bó tẹ̀ jẹ́ pé aṣíwájú náà fi síwájú orúkọ wọn, ṣùgbọ́n tá a mọ̀ ní pé wọ́n jẹ́ Ahmed, Ahmed wà láàrin orúkọ wọn. Ẹ̀ pé wọ́n jẹ́ mùsùlùmí tó kìrìsìtẹ́nì làwọn fẹ́ kó tó di pọ́n di gbajúgbajà olóṣèlú láti fẹ́ra wọn, kìrìsìtẹ́nì làwọn fẹ́, kí tó wáyé kìrìsìtẹ́nì aláfẹnujẹ́ Tẹ́pọ́jọ́ ajé báyìí yóò jókòó sùn sitting room ni yóò mọ ẹlẹ́rìn dòdò, àbí kó mọ mu green, àbí kó mọ mu black. Ó jẹ́ Kìrìsìtẹ́nì tí ó ń sìn, tó tún wá di pé ó sìn débi pé wọ́n tún fi ṣe kí ni, olùṣọ́ àgùntàn Pastor Mrs Olúrẹ̀mí Tinubu. Oníṣẹ́ rí bẹ́ẹ̀ pé kì í ṣe pé bóyá ọ̀rọ̀ ẹlẹ́sìn òmẹ̀sìn lọ̀rọ̀ tẹ́lẹ̀, tí àyè àlàáfíà bá fi jọba nínú ìdílé òun, bí ìyàwó òun ṣe jẹ́ pásítọ̀ tí ò sí wàhálà, tí ò sí lẹ́yàmẹ̀yà, kí wàá ló dé tó fi di pọ̀rọ̀ pé ẹ ó lọ fi mùsùlùmí ṣe igbákejì. Ṣùgbọ́n mi wọ́n fẹ́ béèrè lọ́wọ́ bàbá gẹ́gẹ́ bí nǹkan táwọn aráalé ní béèrè. Bàbá, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọlẹ́yìn bàbá, ẹ̀yin tẹ́ ń rí bàbá, ẹ̀yin ìríjú bàbá, wọ́n ní béèrè béèrè kan lọ́wọ́ yín tá a bá láǹfààní láti rí bàbá tààrà tààrà báyìí, ẹ bá béèrè lọ́wọ́ wọn. Ṣé ó túmọ̀ sí pé ohun tó ń sọ ní o, kì í ṣe mi o, ó túmọ̀ sí pé kò sí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì kankan tó wá láti North East tẹ̀lé mú, tó kàwé, tó gbajúgbajà, tó jẹ́ olóṣèlú, kò sí níbẹ̀? Ẹ bá wọn dá, ẹ bá béèrè tí wọ́n bá lè bá dá wa lóhùn. Ìyẹn ní títì yẹn. Ẹ ó jẹ́ pé ọ̀rọ̀ mùsùlùmí Kìrìsìtẹ́nì nìkan là ń sọ. Àwọn ẹlẹ́sìn tiwa gangan kọ́ ìṣẹ̀ṣe, ṣé àwọn náà tẹ̀ wá dákẹ́, wọn tẹ̀ wá sọ̀rọ̀ wípé àwa náà wà ń bí o, àwa náà lè jẹ́ gbákejì, ẹ̀yin náà kàn dákẹ́ ẹ̀ sọ̀rọ̀. Ẹlẹ́sìn wa gbọ́dọ̀ kí gbogbo akáti ẹ̀jọ́ gbò ó. Ṣé ẹ̀sìn ní ká fi ṣòṣèlú ni, àbí ká fi òótọ́ ọnú gẹ́gẹ́ bí nǹkan tó lọ́n sọ, ìfẹ́ tó jẹ́ àkójá òfin, èwo ní ká fi ṣòṣèlú nínú gbogbo eléyìí? Ń gbọ́ sì jẹ́ pé àwọn tó ń kún sọ náà pé mùsùlùmí mùsùlùmí, ẹ̀rù ń bà wọ́n, ominú ń kọ wọ́n, ṣẹ̀fẹ̀ rí wọn bá wí ni? Ẹ lè rí wọn bá wí. Tẹ́ bá wo bí a ṣe ń ṣe òṣèlú ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n tún gbé wọlé ìwé tó ti di pé kán máa tún fi àmì tó máa fi mọ̀ pé mùsùlùmí ni ẹ tó bá lọ léèwé náà tó da náà kó tó máa lò báyìí. Àṣà ti sọ lórí ètò ńgbà kan rí táwọn ilé ẹjọ́ ní pé public school, tó bá wù kó máa lo mùsùlùmí, kó máa lo ìjáàbù lọ school. A ti fi gbogbo ẹ̀ ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ jẹ́ ká gbìyànjú àti pé ẹ̀sìn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì nìkan kọ́ ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn Kìrìsìtẹ́nì náà wọ́n ní ẹ dúró ní Jerúsálẹ́mù, kẹ́ ẹ dúró láti gba agbára, èyí náà gba agbára. Tẹ́ bá gba agbára, gbogbo nǹkan náà, gbogbo ẹ̀ náà ló máa rọrùn. Ó ti yé yín. Eléyìí la máa fi sọ ètò wa tún tẹ̀lé jàre. Àwọn èèyàn wa, àwọn brothers wa láti ìlà oòrùn wá, Ohanaeze, Ohanaeze, Ohanaeze mọ̀rawọ́ ẹ̀bẹ̀ o sí ẹgbẹ́ ajìjàgbara orílẹ̀-èdè Biafra, ìyẹn IPOB. Wọ́n ní ẹ dákun torí Ọlọ́run, ìdìbò 2023 gbogbogbò, ẹ jẹ́ àríṣe lọ́dọ̀ wa ń bì. Ẹ dẹ́kun wàhálà, ẹ dẹ́kun fàákájà, ẹ jẹ́ ká rí ìbò yìí ṣe ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Ìpè tẹ́ ẹ bá jẹ́ ká rí ṣe ẹ láwọ́láwọ́ tá a wà yìí, orílẹ̀-èdè Nàìjíríà la ṣì wà àti ìdí Biafra. Ẹ má ti tá a bá ti rí ìbò ṣe ní gbogbo ìlà oòrùn, táàsì kúrò lórílẹ̀-èdè Nàìjíríà àti ìdádúró di Biafra, ibo lè wá fẹ́ dúró sí? Ẹ wá wà lágbèdè méjì. Bóyá ìdílé tán fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí wọn pé ẹ dákun torí Ọlọ́run, ẹ já rí ìbò ṣe ní ọdún 2023, ìbò gbogbogbò. Àwọn wo náà rawọ́ ẹ̀bẹ̀? Ohanaeze ní o, Ndigbo, àwọn tó yẹ pé a ti kọ́kọ́ mọ̀ kó tó di pé a mọ̀ pé Biafra ti wà láti 1967 kí tó ti ń jà fún pé àwọn fẹ́ dá dúró, àwọn fẹ́ dá dúró, òun ló dógun abẹ́lé lẹ̀, á bínú sí i. Ṣùgbọ́n bàbá gan tí ó ní pé àwọn fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá gan ti sọ̀rọ̀ kó tó di pé bàbá jáde láyé. Ṣùgbọ́n nígbà táwọn IPOB wá dìde, ó wá di pé gbọ̀ngbọ̀ngbọ̀n ni. Ní báyìí àwọn Ohanaeze gan tí wọ́n ti wà lẹ́nu ẹ̀ tẹ́lẹ̀ tó ń sọ nítòbí lò pé jọ́kànjọ́kàn a máa kúrò lórílẹ̀ Nàìjíríà, kò sí pọ́npáyàn, wọ́n gbọ́n gbéyàn, kò sí pọ́n dá wà lálẹ́, wọ́n gbọ́n ṣe kinní kan. Ṣùgbọ́n nígbà tí Mazi bẹ̀rẹ̀ IPOB ń tiẹ̀, ló di pé rédíò IPOB bẹ̀rẹ̀, àwọn kan tó kóra wọn jọ, kò sọ́jà títà, kò sílé kinní kan, kò sí wá, kò sáwò. Àwọn Ohanaeze tó wọ́n bẹ̀rẹ̀ gan ni pé dákun torí ọlọ́bọ̀dá wa, àbí younger brother wa IPOB, ẹ jẹ́ kí ìbò kó wáyé ní ọdún 2023 ní ọ̀dọ̀ wa ń bí, ẹ má jẹ́ kí wàhálà lásìgbò kó wálẹ̀. Wọ́n kúkú rí sọ ara ń tán sọ náà, táyé à ń sọ náà làwọn náà ti lérò, tá a ti gbà lérò pé kọ́ ló ń jẹ́ kó ṣeé ṣe fún wọn. Àwọn gbàládùra pé lórílẹ̀‐èdè Nàìjíríà, ó délé kò délé, ó jáde lé kò délé, ó roko kò dóko, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìbò 2023 tó ń bọ̀. Ó tiẹ̀ wá fẹ́ bomi tútù sọ́pọ̀lọpọ̀ èèyàn lọ́kàn.
Àwa mọ bí tá a fẹ́ bọ́ sí, àwọn bí tá a fẹ́ já sí. Bó bá mú gbá kejì, wọ́n á ní òrí mú. Bó bá mú gbá kínní, wọ́n á ní òrí ṣe. Tó bá bọ́ sẹ́gbẹ́ òṣèlú eléyìí, wọ́n á lólódo ni wọ́n. Èwo lẹ fẹ́ dì mú báyìí nítorí ọlọ́? Ẹ̀yin náà rí bẹ́ẹ̀. Ó dáa náà. Ẹ wọ́n ní díẹ̀ bá tó nù nǹkan ní nǹkan. Ẹ jẹ́ ká mójútó ara wa. Ara wa èwo? Nípa ìlera àti àlàáfíà wa. Ẹ aníkà fáwọn olóṣèlú lẹ́ẹ̀kan wọn bára wọn pò lọ. Ṣèbá fẹ́ dìbò ni àádì káwọn olóṣèlú wọn bára wọn pò lọ. Tán bá ṣe tán kán pè wá, àwa bó sójú gbàgede àádìbò. Wọn ká tó bọ́ sójú gbàgede ọ̀hún ní 2023 lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká mójútó nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí yìí. Nǹkan tí ò wúlò fẹ́mi, ó lè wúlò fẹ́yìn. Òun ló dífá fún àwọn ènìyàn àti igi. Nǹkan tí ò wúlò fáwa lára títí wa, ó wúlò fún igi. Ohun tó wúlò fún igi, ohun tí ò wúlò fún igi, ó wúlò fáwa. Wọn ló mú fà á tó jẹ́ pé ìpínlẹ̀ Èkó ní ọ̀sẹ̀ tó kọjá yìí, ní gbogbo ọjọ́ 14 oṣù keje, ìpínlẹ̀ Èkó ti yàn láàyò, ó ti fi sọ orí kinní kan lórí ní ìpínlẹ̀ tiwọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kíni kan náà ò ní pé kì í ṣe wọ́n máa ń gégi, wọ́n máa ń gbingi. Tálejò mi bá dé, á sọ dáadáa. Àwọn ò wá gégi, tí wọ́n máa gégi, wọ́n á gé lọ́nà ẹ̀tọ́, wọ́n ń gbin igi ní báyìí. Tree planting, wọ́n máa ń gbin igi ní gbogbo ọjọ́ 14 oṣù keje ní ìpínlẹ̀ Èkó yà sọ́tọ̀ láti gbin igi. Mo wá fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ wọn. Ó ṣe pé ọjọ́ yẹn nìkan, ọjọ́ yẹn náà ni bí yóò bá jẹ́ deputy, á jẹ́ chairman local government. Mo fẹ́ lè sọ pé ẹ mọ̀ jẹ́ sọ nǹkan tó fẹ́ sọ nípa local government lórí afẹ́fẹ́ tó ló máa wáyé díẹ̀. Ládùúgbò tèmi, èmi ò rí kan máa gbingi ń bẹ̀, tó máa béèrè lọ́wọ́ wọn tó bá dé bọ́ná gbingi sí. Iye igi wo náà ti, iye mélòó náà ti gbìn, mélòó náà fẹ́ gbìn lóṣù kan, wọ́n á sọ lórí ètò. Àlejò mi lájọ máa kọ́ wọ́rìn tí bá dé láti ilé agbára wọnú ilé wa láti wá yànnà náà igi gbígbìn. Kí ni pàtàkì ẹ̀, ipa wo ló ń kó nínú ayé wa àti nínú ayé àwọn igi? Tó bá fẹ́ gégi, ṣàǹfààní wà fún láti jọ gá, láti gbingi àti láti gégi nígbà tó bá wù ẹ́. Àlejò mi á máa yànnà gbogbo ẹ̀ fún wa tá a bá jìjọ padà wọlé. Ẹ jẹ́ kí n lọ wo nǹkan tán ní fún wa ní ilé agbára. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá. Kaftan TV Yorùbá wà ní Facebook, a wà ní Instagram, bákan náà la wà ní kíni, a wà lórí Twitter àti YouTube. Ẹ lọ kàn sí wa níbẹ̀. Àtúntẹ̀ ètò ó máa ń wáyé níbẹ̀ lẹ́yìn tá a bá ti fi hàn yín lórí afẹ́fẹ́ tán lórí tẹlifíṣàn yẹn, lórí móhùnmáwòrán yín. Ẹ tún lè bẹ́ẹ̀ mi náà pàdé lórí kíni, Bákàrẹ̀ Adéjọkẹ́ Julia, wọ́n ti fi hàn yín báyìí lórí móhùnmáwòrán. Ẹ sì lè gba ojú òpó nọ́mbà èyí tí wọ́n fi hàn, ẹ lè gbà dọ́dọ̀ mi ní tààràtàrà. Ìyẹn ni èyí tí wọ́n fi hàn báyìí, 0905 yẹn òun náà fi hàn yín báyìí. Ẹ lè gba ibẹ̀ náà dé ọ̀dọ̀ wa. Mo tẹ́ ẹ bá rí lórí àwọn nǹkan tá à ń ṣe lórí ètò, ẹ jẹ́ kí a gbọ́ nípa ẹ̀. Ẹ kú kàlẹ̀ lọ́ọ̀dẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ká Ṣàlàyé sì ń tẹ̀síwájú. Ẹ má gbé kúrò ní Kaftan TV Yorùbá. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Kí n tó lọ sí ìdánudúró ráńpẹ́, mo ní tí wọ́n máa padà wọlé, èmi pẹ̀lú àlejò mi òun la máa wọlé wá. Ẹni tó yẹ kí ó bá wa pàdé, kó yẹ ká jọ jíròrò ní abala ilé, àwọn náà ni ọ̀gá ẹni tó jẹ́ bí ààrẹ fún àwọn wọléwọlé ní ìpínlẹ̀ Èkó náà wà, ṣùgbọ́n fún wọn ní ẹ̀ka tìpínlẹ̀ Èkó àti West Africa. Ẹ ti bá wọn pàdé lórí ètò lọ́lọ́kan òjọ̀kan lóòrèkóòrè náà ni a máa ń lò wọ́n. Àwọn náà ni Sanitary Awonuga Taiwo, tí wọ́n jẹ́ Environmental Health Official Association of Nigeria, Lagos State Chapter, ààrẹ àwọn wọléwọlé ti ìpínlẹ̀ Èkó. Wọn ò lè ráyè nítorí iṣẹ́ ìlú tí wọ́n gbé dání. Wọ́n wá ń rán wọ́n ní pé tí bàbá ò bá sí nílé, bàbá náà ló kúkú máa ń kù. Eléyìí náà fi rán ìkan lára àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́, mo lè pè wọ́n lọ́mọ, ṣùgbọ́n lẹ́nu iṣẹ́ ìjọba kò sọ́mọ. Wọ́n jọ ń ṣiṣẹ́, àwọn náà dáńtọ́ nípa tí a fẹ́ pẹ̀kẹ́lù. Àwọn náà ni bàbá mi Mr Sanitary, ẹ má jẹ́ pé wọ́n Mr Sanitary Sàròmí Olúwafẹ́mi. Àwọn ni àjọ máa pẹ̀kẹ́lù ọ̀rọ̀ lónìí. Kí n tó tẹ̀síwájú nínú nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, mo kó ti yànnà náà kó tó di pa bẹ̀rẹ̀. Kí n tó lọ sí ìdánidúró ráńpẹ́ tẹ́lẹ̀, ẹ jẹ́ kí n fojú wọn hàn, Kí wọ́n kí ẹ̀yin ará lé pé wọ́n káàsán. Sanitary Sarumi, ẹ bá mi kára lé pé wọ́n káàsán.
Yes ma, sanitarian Sarumi.
Ok, sanitarian. Ah, ẹ mọ̀ bínú, sanitarian ni wọ́n ń pè ní wọléwọlé.
Wọléwọlé, bẹ́ẹ̀ ni mà. Ẹ káàsán gbogbo ara lé tẹ̀ ń wò wá. Ṣé dáadáa la bá yín?
Dáadáa ni.
Ló wá ṣeun.
Sanitarian wọléwọlé ní ṣe dáadáa náà bá yín. Nígbà yẹn máa pé wọléwọlé kí ló rí, ẹ bá ní kíni?
Tàwọn jí yànmùyànmú.
Tàwọn jí yànmùyànmú ni wọ́n rí.
Ó ti di ẹ lọ báyìí.
Wọléwọlé ò wọlé wọ́n sì.
Ah.
Ibo ni wọ́n ń wò báyìí sí o?
Ah, à ń wo everywhere, à ń wo àyíká wa, à ń wo ilé, à ń wo ilé ibi tá a ti ń ṣiṣẹ́, à ń wo ọjà, gbogbo ibi tí èèyàn lè wà, ibẹ̀ náà ni wọléwọlé ń wọ̀. A dẹ̀ ń ṣe títí di ọ̀la.
Lè ṣe tí dọ̀la. Tí wọ́n ṣe béèrè ni pé èmi ò rí àwọn wọléwọlé mọ́, torí nígbà tẹ́mi wà kékeré a máa ń rí wọn dáadáa, pé wọ́n wá sádùúgbò kan náà fi máa ń kọrin yẹn pé wọléwọlé kí ló rí, wọ́n tẹ̀ máa ń wálé ìwé gan. Ṣùgbọ́n gẹ́gẹ́ mo ṣe àtótónu ọ̀tọ̀ yìí tẹ́lẹ̀, ọ̀rọ̀ wọléwọlé kò la fẹ́ sọ báyìí. Ẹ̀kún ní pé sọ́yìn wọlé ilé ìlẹ̀ mọ̀ pé wọ́n wọlé àbọ̀ wọlé. Ní ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ní ọjọ́ 14, ni wọ́n bẹ̀rẹ̀ sí gbége káàkiri. Wọ́n sọ̀rọ̀ nípa deforestation kọ́ lè pè ní àbí?
No.
Tree
Tree planting. Bẹ́ẹ̀ ni, deforestation ni pé à ń gé àwọn igi yẹn.
À ń gé àwọn igi ni.
Ṣùgbọ́n àwa ń ṣe afforestation ló ń pè é.
Ẹ tí wá ṣe Afforestation báyìí.
Pé à ń gbin igi, afforestation ló ń pè é.
Ẹ̀ ń gbin igi, ẹ̀ ń gé igi, ẹ̀ ń deforest.
Ìyẹn ni Deforest.
Ẹ̀ tún wá ẹ̀ tún wá ń fọ́ ẹ̀ báyìí.
À ń gbin, ìyẹn ni Ẹ̀hẹ́, so
Ẹ̀dá náà jẹ́ ká wá bẹ̀rẹ̀ báyìí yára lé. Àwọn onídìí tí mo fi ń sọ pé wọ́n deforest, wọ́n ń reforest àbọ̀n reforest. Ẹ̀ jẹ́ kí ni ipa tí igi tí ẹ̀yin náà lè ń wo ńgbà kan?
Là ń ṣe kí ni mà?
Ẹ̀ ń wógi ńgbà kan?
Rárá mà, ẹ lè rí wọléwọlé àbí àwọn iṣẹ́ ìjọba.
Ẹ wógi. Ẹ má lè fàṣẹ sí pé kán wógi ńbì kan.
Ẹ bóyá ó fẹ́ fa jàǹbá, ó wá nílò pé kó wó àbí kíka gé ẹ̀ka ẹ̀ Ẹ̀hẹ́.
Kán wó. lulẹ̀.
So ó lẹ́tọ̀ọ́ pé ní àkókò kọ̀ọ̀kan, òun ló ń pè ní trimming. Kó má bàa Ẹ ó depend bí igi yẹn bá ṣe pẹ́ka sí.
Irú ìgbà wo ló máa ń ṣe yẹn? Ìgbàkigbà lèèyàn lè ṣe yẹn.
Ìgbàkigbà lèèyàn lè ṣe yẹn. So ìyẹn ò ní pé à ń gé igi yẹn lulẹ̀ pátápátá.
Pátá,
A fẹ́ kó fa wàhálà. Nǹkan tá a fi síbẹ̀ kó fa dáadáa fún wa. A tún fẹ́ kó fa wàhálà lọ yín pẹ̀ka ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Mo máa béèrè àwọn kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ igi gígé yẹn náà, ṣùgbọ́n yẹ ká kọ́ ká lọ sí ní ta fẹ́ pẹ̀kẹ́lú gangan.
Sí problem. Yes, ma'am.
Wọ́n ní igi gbígbìn, ipa wo ló ń kó àti pé báwo ló ṣe ṣe pàtàkì tó nípìnlẹ̀ Èkó?
Ok, ẹ ṣé gan ma olóòtú. So igi gbígbìn yìí, ó ṣe ohun tó jẹ́ pé ó ṣe pàtàkì gan. Bí wọ́n ṣe máa ń sọ wípé igi gbígbìn, igi ó jẹ́ bí ẹ̀dọ̀fóró ti ayé, the lungs.
Ìyẹn ní igi.
Igi bóyá jẹ́ gangan nìyẹn. Ẹ̀hẹ́, so ẹ máa wò pé bá a ṣe wà yín sìn, tí ẹ̀dọ̀fóró wa ò bá ṣiṣẹ́, ẹ mọ̀ pé ó ṣeé ṣe pé ẹ̀mí yẹn ó lè pàdánù ẹ̀mí ẹ̀. Bó ṣe rí gangan nìyẹn. So igi, nǹkan tó ń ṣe ni pé èyí tó ṣe pàtàkì jù fún àwa tàbí gbọ́dọ̀ wà ní ìrẹ́pọ̀ pẹ̀lú ẹ̀, òun ni pé nǹkan tí àwa ń mí jáde, afẹ́fẹ́ tá à ń mí jáde, òun ni àwọn igi yìí ń gbà sí ara táwọn fi ń ṣara rindin. Òyìnbó máa ń pè ní carbon dioxide àbí carbon dioxide. So òun làwa máa ń mí jáde. Bọ́lọ́run ṣe dá nìyẹn. Ọlọ́run sì ti dá wa ní ìrẹ́pọ̀ pọ̀, àwa àti àwọn igi, pé báwa bá ṣe ń mí jáde, àwọn máa gbà sára pẹ̀lú omi tó bá fà láti inú ilẹ̀.
A gbọ́dọ̀ gbé pọ̀.
Òun òyìnbó ń pè ní photosynthesis. Wọ́n á fi ṣe oúnjẹ fún ara wọn táwọn máa fi dàgbà sókè. So in that process, táwọn bá ti ṣe tiwọn, tó bá ti dàgbà sókè, wọ́n á tún mí afẹ́fẹ́ mí jáde. Afẹ́fẹ́ tó ń mí jáde yẹn ló ń pè ní oxygen. Òun làwa nílò láti mí sínú. Ṣe rí báyìí pé a gbọ́dọ̀ gbé ní ìrẹ́pọ̀ pẹ̀lú táwa ò fẹ́, Ó wúlò fáwọn.
Táwọn ò fẹ́, ó wúlò fáwọn. Nǹkan tí ò wúlò fáwọn, fún àwọn igi,
Fún ó wúlò fún àwa. Bọ́lọ́run ṣe ṣẹ̀dá ẹ̀ nìyẹn. Òun ló yẹ jẹ́ pé wọ́n ṣe pàtàkì. Lẹ́yìn tó tún wá ṣẹlẹ̀ jùlọ tó fi jẹ́ pé ní ìlú Èkó àti dá ọjọ́ sílẹ̀ pé July 14 ò lọ́dọọdún a fẹ́ máa gbin igi. Ó ní pé ní ayé ń sìn, à ń experience nǹkan tó ń pè ní ìyípadà ní afẹ́fẹ́, climate change. So major factor, àwọn nǹkan tó lè ṣe láti fi reduce effect ẹ̀, láti fi jẹ́ kó kéré sí, igi ó ṣe pàtàkì nínú ẹ̀. Ó sì jẹ́ nǹkan tí ò gara, tí ò ná wa lówó.
Ẹ bá a ní sọ̀rọ̀ náà.
Yes, ma'am.
Ìyípa climate change, ìyípadà láfẹ́fẹ́. Irú àwọn ìyípadà wo lẹ ń sọ pé ó ń ṣẹlẹ̀ láfẹ́fẹ́?
Bẹ́ẹ̀ni. Ok, now afẹ́fẹ́ wa tá à ń sọ yẹn, ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, ìgbà tèmi náà ń dàgbà, a máa ń mọ̀ pé àsìkò báyìí lòjò máa rọ̀, àsìkò báyìí ni ẹ̀rùn máa wà. A mọ̀ pé ní àwọn àgbèlè kan, àwọn ibi kọ̀ọ̀kan, òòrùn yẹn máa pọ̀.
Òjò yẹn máa pọ̀, ìyẹn gangan la ń pè ní afẹ́fẹ́. So fún ọdún bíi 30 ọdún, 30 to 35 years ní climate máa ń wà, lọ́ fi máa ń wò pé okay o, climate àdúgbò yìí lélẹ̀. So àwọn activities wa, nǹkan táwa ń ṣe gẹ́gẹ́ bí èèyàn, òun ni a ti ń jẹ́ kí àwọn afẹ́fẹ́ kan tí wọn kò wúlò dáradára àti jẹ́ kó pọ̀ ju iye tó yẹ kó wà ní afẹ́fẹ́ lọ. So àwọn nǹkan tó wá ń fa àwọn global warming tí àwọn olóyìnbó ń sọ pé major factor náà ni tó ń fa climate change. So àwa wò pé ah, gbogbo àwọn afẹ́fẹ́ tá a ti ẹ̀ ń sọ̀rọ̀ nípa yìí, igi gangan ó wá jẹ́ bí oúnjẹ fún igi yẹn.
Igi.
Wá wò pé ah, kí la wá ń dára wa láàmú fún? Ẹ má dẹ̀ gbàgbé pé kí a tó dé ìsinsìnyí, a ní igi káàkiri kí ọ̀làjú tó dé. Kó tó dé ibì kan, ibì kan wà á ti rí gbó.
Wọ́n ti sọ gbogbo ìgbẹ́ di ìgboro báyìí.
But gbogbo ẹ̀ ó ti di ìgboro. Gbogbo àwọn igi tó yẹ kó máa gba àwọn kinní yẹn sára mọ́ kò sí ní àgbègbè mọ́. Àwa wò pé ah, ó yá ṣe dandan fún wa o pé ká máa gbingi lóòrèkóòrè. And as at 2021, ìlú Èkó fúnra ẹ̀ a ti gbin over 7.5 million trees.
Àwọn bó lẹ gbìn sí?
Ah, lágbègbè àtàyíká, ẹ máa rí gbogbo àwọn parks, ẹ máa rí.
Páàkì bo? Ok, bí irú Garden.
Garden. Irú nọ́dún yìí sí, garden tuntun ti Dr. Finnih ní Ọ̀rẹ́gun, òun lọ́ tún lọ bẹ̀rẹ̀, lọ́ tún gbingi sí. So ẹ máa rí pé ìlú Èkó ti yàtọ̀ síbi tí tẹ́lẹ̀. Nísìnyí à ń rí ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀gbìn.
Èkó la fẹ́ tẹnu mú dáadáa.
Bẹ́ẹ̀ ni, so ìlú Èkó ló ń ṣe.
torí pé nǹkan tẹ̀ ń sọ yìí, ṣé ó láwọn ibì kan tí ẹ fojú sùn láti máa gbìn sí? Torí àwọn igi tẹ́lẹ̀ ń gbìn yìí, ẹ jẹ́ kí n wò ó ná. Ìkẹjà ń bí, Ìkẹjà ń bí, ìwọ̀n yóò wà lẹ́yìn bí eré àbí tí Rédíò Lagos wà lọ sáláwúsá.
Ma'am. Bẹ́ẹ̀ ni.
Mọ̀kó wà ń bẹ̀. Ẹ jẹ́ n wò ó ná. Gbọ́dọ̀ tún wà ná kánípa ń bọ̀ lọ́nà Abúlé Ẹ̀gbá, Ìkẹjà, Ìyànà Pàjà. Èyí tó ń gbèsè gbẹ̀gì gan nígbà yẹn, Fáṣọlá tó ń gbèsè ojú títì, wọ́n ti wó lulẹ̀. Àwọn èèyàn ti kó, wọ́n ti fi ń dáná nígbà tí afẹ́fẹ́ ìdáná ò ṣe rà mọ́.
Ah, ok, ẹ jẹ́ kí n wá síbẹ̀ yẹn. Ṣé irú èyí tá a ṣe lọ́dún yìí, bàdẹ̀ yìí máa ń ṣe lọ́dọọdún nìyẹn. Tó bá ti di irú ọjọ́ 14 oṣù keje yẹn, July 14, a máa ń gbingi káàkiri gbogbo 57 LGA àti LCDAs. So on the 14 nísìn, ẹ máa máa rí lórí afẹ́fẹ́. A ní àwọn wọléwọlé tó wá ń dulẹ̀ tó jẹ́ pé wọ́n gbin igi sí gbogbo 57 LGAs.
Ẹni àwọn máa rí lórí afẹ́fẹ́.
Ẹ rí, ẹ máa ti rí.
Wọ́n ti ṣe àkásílẹ̀.
Yes, wọ́n ti ṣe àkásílẹ̀.
Ṣé ọ̀fẹ́ náà wá ń fi hàn lórí afẹ́fẹ́ ni àbí pẹ̀lú owó?
Ni wọ́n fi hàn. Ẹ wọ́n ń ṣe agbátẹrù ẹ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ ni? Ok, àwọn iléeṣẹ́ tó ń ṣe móhùnmáwòrán àbí rédíò tó ń ṣe, ọ̀fẹ́ náà ń ṣe fún wọn?
Mo wá mọ̀ bóyá ọ̀fẹ́ lọ ṣe fún wọn, bọ́ ìlú Èkó fúnra ẹ̀ ṣe rí àwọn ohun ọ̀gbìn tá a fẹ́ gbìn yìí gẹ́gẹ́ bí igi kéékèèké, àwọn LASPARK, àwọn ló ń ṣe agbátẹrù ẹ̀.
Ẹ lè
Wọ́n ti ní àwọn kinní tí ìlú Èkó ti rà á lẹ̀, so kẹ́kọ̀ọ́ wá kẹ́wàá gbà lọ́fẹ̀ẹ́.
Àwọn aráàlú náà lè lọ gbà á.
Wọ́n lè lọ gbà á, bẹ́ẹ̀ ni màá ń lá ń sọ gangan. Ìkó ń ṣe pé àwọn ìlú ìjọba nìkan, wọ́n ní pé ìgbéga ìpínlẹ̀ Èkó àjùmọ̀ṣe gbogbo wa ni. So ó wà lọ́fẹ̀ẹ́ ní LASPARK kí gbogbo wa lọ ká lọ gbà á.
Àwọn gan sọ̀rọ̀ jáde tẹ́mi ò bá gbé wá sórí afẹ́fẹ́ ń sìn nípa ọ̀rọ̀ gítẹ̀ ń gbìn kiri.
Wọ́n sọ̀rọ̀.
Báwo làwọn èèyàn ṣe fẹ́ mọ̀ bọ́ná sọ̀rọ̀ dé?
Ó sọ̀rọ̀ jáde, GM LASPARK ó sọ̀rọ̀ 2 days program yẹn.
Òyìnbó náà fi ń sọ̀rọ̀ káàkiri.
Ẹ ó wá, mo wá lè sọ bẹ́ẹ̀, ó wà ní orí afẹ́fẹ́, orí àwọn márùn-ún, ó wà ní online pé oríṣiríṣi àwọn outlet náà lọ share wípé àwọn oníkọ́ wá gbà ó, torí ní ọdún yẹn a fẹ́ gbin 5,000 láàrin oṣù keje yìí nípínlẹ̀ Èkó.
5,000.
So ìjọba ọ̀dẹ̀ lè dágbìn, àwa ti ṣe ọjọ́ tiwa ní ọdún 14. So oníkálukú àwọn tó wà ní ibi iṣẹ́, companies.
Yàtọ̀ sí wọléwọlé tó ṣe lọ́ọ̀nì 14, ṣé àwọn ẹ̀ka ìjọba míì náà tún ṣe yàtọ̀ sẹ́yìn?
Wọléwọlé nìkan kọ́ ló ṣe náà di 14, ìpínlẹ̀ Èkó ló ṣe, ṣùgbọ́n wọ́n wá lo ọwọ́ àwọn wọléwọlé tó wà ní àwọn LGAs àti LCDAs láti gbé kalẹ̀. Ní Ministry of Environment àti Water Resources tèmi wà ń sìn, wọ́n ṣe àwọn lọ́ lọ sí Ọ̀rẹ́gun tí honourable commissioner tó wà represented níbẹ̀ àti deputy governor tó sọ̀rọ̀ níbẹ̀. So ṣe rí pé everywhere, because a fẹ́ make sure pé gbogbo everybody ni wọ́n kópa nínú ẹ̀.
Nínú ẹ̀.
So ìjọba ti ṣe tiwọn, a nílò káwọn aráalé náà Kọ́ ṣe tiwọn.
kí wọ́n ṣe tiwọn. Ẹ jẹ́ ká wò báyìí, irú àwọn lẹ́kọ̀ọ́ mo rántí gbà yẹn nígbà tá a wà ní tí yá ń dàgbà, inú ibi tí bàbá mi kọ́lé sí, ilé méjì báyìí lẹ́gbẹ̀ẹ́ ara wọn, àárín yẹn èso bíi ewébẹ̀ la gbìn síbẹ̀, ọ̀dùnkún, Kàn ra gbìn sáàrin inú ilé wa ní ibi ilẹ̀ tó wà ń bẹ̀.
Yes, ma'am. Yes,
Ṣé ara nǹkan, ara àwọn ewé náà, ara nǹkan ọ̀gbìn bẹ́ẹ̀ náà ó wúlò?
Bẹ́ẹ̀ ni mà, òun lolóyìnbó ń pè ní garden.
Garden.
Ó ṣe pàtàkì torí nísìnyí ó ti wọ́pọ̀ pé tá bá ti kọ́lé, a máa fẹ́ rẹ́ torí a fẹ́ kó burẹ́wà, a máa rẹ́ gbogbo ẹ̀. Ṣùgbọ́n ó ti wá lẹ́tọ̀ọ́ fún wa pé ká má rẹ́ ẹ tán, ká fi àwọn àyè kọ̀ọ̀kan sílẹ̀ láti fi máa ṣe àwọn báwọn kìíní ẹ̀ ṣe kéré mọ́ yẹn.
Ká má rẹ́ tán.
Iye afẹ́fẹ́ tí ò dáa fún wa tó ń gbà sára ó pọ̀ ju bá ṣe ń wò lọ. So báwa náà bá ti ń kọ́lé pé a fẹ́ kó lu rídìí, ló ń pè ní greening technology.
Greening.
Anywhere tẹ́ bá dé, ilé hospital ní, company ní, ibikíbi tẹ́ lè rò, ẹ jẹ́ ká máa gbin igi sí àgbègbè wa. Àwọn horticulture dẹ̀rẹ́, wọ́n máa ń ní àwọn oríṣiríṣi ọ̀gbìn yẹn, àwọn bíi flower, ṣe understand ma, àwọn bíi gẹ́gẹ́ bí igi náà, trees, gbogbo àwọn kìíní yẹn ló ń bá wa.
Wọ́n fẹ́ béèrè báyìí, àwọn igi tẹ̀ ń sọ yìí sìn, irú àwọn àdúgbò kan ń sìn, mo lọ sí ibì kan, compound wọn, ilẹ̀ kan ìwà lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ tán tí kọ̀, ṣùgbọ́n ń gbé bẹ̀, igbó ẹ̀ ti wá pọ̀, ṣùgbọ́n àwọn bíi ṣé igbó, ẹ jẹ́ kí n pè é ní igbó bẹ́ẹ̀.
Yes, ma'am. Grasses.
Grasses ó ti wà ń bẹ̀. Mo wá rí i pé wọ́n pe igi kan, igi egbò ẹ̀ wọ́n máa fi ń ṣàgbo. Bí wọ́n rántí orúkọ ẹ̀ máa sọ, ó ṣáà tóbi dáadáa, tó yẹ pé ìpín wà ń bẹ̀ nù ọgbà yẹn. Àwọn ọ̀gbìn o, ó kàn wù ú bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
So ìwà tí wọ́n sọ fún mi pé ọ̀nà tẹ̀sán pé igi ìpín lélẹ̀ ẹ̀ kínní àgbo lélẹ̀, wọ́n béèrè kínní kan pé igi yìí tó bá yóò máa tóbi, torí mo ti rí igi ìpín rí ní Ìbàdàn, mo rí pé igi tó tóbi ni. Ẹ pé ilé Èkó sì rèé, máa ń fence, wọ́n máa ń mọ ọgbà yíra wọn ká ni. Tí ó tó bá ṣe é ṣe, tí igi bá tó bóyá kó tó bá lára gìtẹ́ náà, kéèyàn máa gbìn o. Tẹ sọ́ọ̀sì mo lè ní kọ́ ibi tẹ̀sán pé bóyá kan gé ara igi tó yẹ kó máa gbìn, tó bá gbẹ̀ka, tó bá gbilẹ̀ dé, igi gbòǹgbò ẹ̀gán lè wó ilé.
Òótọ́ lẹ sọ. Ṣe rí ibi tá a bá gbin igi sí, ó ní àsọ̀rọ̀ lẹ́ǹkan nípa pé à ń pẹ̀ka, ó lójú igi tí a lè gbìn sí ẹ̀gbẹ́ ilé. Àwọn igi tó Òun náà ni mò ń sọ.
Wọn gbìn lè yóò lálẹ́ wù.
Irú èyí tó lalẹ̀ wù yẹn ń sìn, tó bá tó àsìkò pé wọ́n fẹ́ lò, tí ò bá tí ì pa wọ́n lára, wọ́n lè fi sílẹ̀. Gbọ́n tó bá di àsìkò pé wọ́n fẹ́ lo igi yẹn, wọ́n lè gé igi yẹn, ṣùgbọ́n wọ́n máa gba permit lọ́wọ́ ìjọba.
Igi tó wà náà gbà mí.
LASPARK. No, ọgbà yín kọ́, ní ti Olúwa ní ilẹ̀. Àbí?
Àti ẹ̀kún ẹ̀.
Ẹ̀hẹ́, ó dẹ̀ ti Ó dẹ̀ ti fi ìjọba láti fi ṣe ẹni tó ń ṣe aṣojú lórí ilẹ̀ yẹn.
Àtàbáwọn tó mọ̀ tán.
Ṣe mọ̀ pé báyìí wà yẹn sìn, tábàrà lẹ̀ lóòótọ́ tiwa ni, ṣùgbọ́n a ní ẹ̀tọ́ pé ká tọ́jú ẹ̀ dáadáa. A lè ṣe bó ṣe wù wá torí a ti sanwó ẹ̀. So kẹ́ tó gé igi kankan nílùú Èkó, ẹ máa lọ gba permit. Kí nìdí? Àwọn ni wọ́n ní ìmọ̀ nípa igi yẹn. Igi tẹ́ bá gé lulẹ̀ yẹn, òfin wa sọ pé tá bá gé igi kan, a gbọ́dọ̀ gbin márùn-ún padà. Nǹkan tó
Ìyẹn tó bá yẹ kó ti tóbi, irú tí ò tí tóbi yìí sìn.
Tẹ́ bá ti gé igi kan, igi ni mo pè, òun ò ní koríko.
Igi irú tí mò ń sọ yìí sì pín yẹn kò tí ì ga ju kẹ́ni fúlà tó wà lẹ́yìn yìí lọ.
Irú èyí tẹ́ ń sọ yẹn nísìn. Tí ga ju flower ẹ, tó bá ti lè tó 1 meter, range wa 1 meter to 3-4 meters, tó bá ti tó 1 meter bẹ́ẹ̀ yẹn, ó ní iṣẹ́ ribiribi tó ń ṣe, so ẹ kò lè gé.
Nísìnyí kò ṣiṣẹ́ kan gbọ́ níbi tó wà yìí.
Ó ń ṣiṣẹ́, òun náà mò ń sọ pé ó ní iṣẹ́ tó ń ṣe, so ẹ kò lè gé lulẹ̀. So àwọn ìjọba yẹn ló máa sọ fún mi pé, ah, ok, ọ̀nà tẹ́ máa gbé gbà rèé, tó rán ní ìmọ̀ ẹ̀, iṣẹ́ tiwọn nìyẹn. Ọ̀n ní pé à pé dandan pé kẹ́ má gé, ṣùgbọ́n ẹ wá sọ fún wa, torí ọjọ́ tó bá ń ṣe monitoring wọn, tó bá rí pé ah, igi kan wà níbí báyìí tó dẹ̀ ṣe àǹfààní, báwo ló yẹ ṣẹlẹ̀, ta ló gé, ó lè wá máa fa gbọ́nmi sí omi òtó ní ìgbà yẹn. So ó lẹ́tọ̀ọ́ fún wa pé tá bá ti fẹ́ gé igi tó bá ti ń fa jàǹbá, ẹ mọ̀ pé dáadáa la fẹ́. So nǹkan tó bá ti ń fa jàǹbá, a máa wọ̀ bá ẹ fẹ́ ṣe. So ìjọba náà wọ́n ti ṣe provision fún wípé àtírù nǹkan báyẹn bá ti fẹ́ ṣẹlẹ̀, ẹ wá bá wa, à sọ fún yín pé ok, irú igi báyìí, àwa la máa mọ̀ pé igi yẹn ò tábẹ́ gé ń bì báyìí, ibòmíì la fẹ́ lọ gbìn sí tí ò fi ní ṣe jàǹbá fún àwọn ènìyàn yẹn. Ó ní ìdí tó yẹ ṣe pàtàkì láti gba permit.
Àwọn tánà kan gba permit lọ́wọ́ wọn.
LASPARK ni wọ́n wà ní charge.
Náà máa gba permit, àwọn náà máa wú àwọn náà máa lè wá wú láti lọ gbé sí èlé ṣáà ní gbowó.
Lọ́lẹ̀ wá bá yín wú láti Ṣé permit yẹn, mi ò wá mọ̀ bóyá ó máa gbowó àbọ̀ ní gbà ṣùgbọ́n
Aráalé fẹ́ mọ̀ lórí aráalé máa fẹ́ mọ̀ bóyá.
Permit tó fẹ́ fún yín yẹn ni pé go ahead. Tó bá jẹ́ igi tí ó jẹ́ pé igi kan àbí igi méjì, wọ́n lè wù kó lọ tún gbìn.
Ọ̀rọ̀ bá ti jẹ́ bí ẹni tó ní éékà kan.
Irọ́ o.
Ẹ̀hẹ́, òun náà mò ń sọ. So ẹni tó fẹ́ ṣe yẹn ń sìn ọ̀ ní gbowó lọ́wọ́ ẹ̀ wípé a fẹ́ yọ igi kan, owó kí ló fẹ́ san? Ṣùgbọ́n tí wọ́n ní pé wọ́n fẹ́ rí bí igi yẹn ṣe lè padà lọ sí ibi tó fẹ́ wà.
Ibi tó yẹ kó wà.
Bẹ́ẹ̀ ni, òun ló ń pè ní reforestation. Ẹ mọ̀ bẹ́ẹ̀ fẹ́ yọ yẹn sí, fẹ́ lọ dá padà síbẹ̀ yẹn.
La fẹ́ lọ Nítorí wọn fẹ́ tó bá gbin igi ewúro gan sínú ọgbẹ́, tó bá ti ń tóbi jù ú sìn, ó gbọ́dọ̀ tún lọ gbàwé.
Òun náà ni mò ń sọ pé a gbọ́dọ̀ wà realistic pẹ̀lú ẹ̀.
Èyí tó bá
A sọ pé igi ewédú, igi ewúro.
Igi ewúro, igi ewúro náà máa ń tóbi. Mo ti ní igi ewúro tó yẹ pé igi ọba gbilẹ̀ gan.
Ó máa ń À ń sọ̀rọ̀ nípa
àti efinrin.
Àwa náà nìkan lágbàlá wa tó jẹ́ pé ìgbà tó yá o, ó wù, ó ṣe báyẹn. Ṣe understand? So tó bá jẹ́ ìwọ ló gbìn fúnra ẹ̀, ṣe mọ̀ pé ọ̀tọ̀ ni. Mo gbìn nǹkan fúnra mi sínú àgbàlá mi, ó wá wù, ẹ̀tọ́ mi wá ni pé tó bá ti ń tó àsìkò pé ó fẹ́ bóyá ó fẹ́ máa yẹ̀ka jù, kí n máa trim ẹ̀ nínú àgbàlá mi. But èyí tẹ́ wá rí ní open space àbí ilẹ̀ tí mo ṣẹ̀ fẹ́ rà, òun ni mo ń sọ yìí o, pé permit Ẹ̀hẹ́n, ilẹ̀ tó fẹ́ rà, kò ń ṣe pé ìwọ ló gbìn fúnra ẹ̀.
Ok, ilẹ̀ tí wọ́n fẹ́ rà.
Ìwọ tó bá gbìn fúnra ẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ni láti tọ́jú igi yẹn, ẹ̀hẹ́n, gẹ́gẹ́ bí ará ìlú. But tó bá jẹ́ pé èyí tó fẹ́ ra ilẹ̀ yẹn ni, kó tó lọ gé igi yẹn nílùú Èkó, ó gbọ́dọ̀ lọ gba permit lọ́wọ́ LASPARK pé ilẹ̀ yìí ó ti di tèmi o, a fẹ́ gé igi yìí o.
Ọ̀rọ̀ lẹ̀kọ́ là ń sọ, ṣùgbọ́n tẹ́ ẹ̀ ń sọ ẹ̀, ó mú mi rántí nǹkan kan téèyàn béèrè lọ́wọ́ mi, èmi ò rẹ́sì fún un. Bóyá àyè àkókò wa tó lè ní láti fún ẹnìyẹn lésì. Nípa ọ̀rọ̀ gítà ń sọ yìí náà ni wọ́n ra ilẹ̀, igi àgbọn wà lórí ilẹ̀ yẹn. Wọ́n ti ra ilẹ̀ yẹn, wọ́n tẹ̀ ti kọ́lé síbẹ̀, wọ́n ń gbé bẹ̀, ṣùgbọ́n wọ́n gbàyàn síbẹ̀, àwọn ò gbé bẹ̀, wọ́n gbà, wọ́n rẹ́ǹtì ibì kan, wọ́n fi bẹ̀ yẹn sílẹ̀. Tó bá ráyè náà máa ń lọ, bóyá wọ́n kàn fẹ́ lọ gbatẹ́gùn ní Badagry níbi tí mò ń sọ yìí.
Yes, ma'am.
Àwọn kan wọ́n máa ń ká àgbọn yẹn. Àwọn tó ní tán talẹ̀ fún wọn, wọ́n máa ń ká àgbọn tó yẹ pé ẹni tó ra ilẹ̀ gan kò rágbọ̀n ká, kò rágbọ̀n jẹ. Àwọn ní kí ni káwọn ṣe sí pé àwọn afẹ́ fìbínú wú igi. Wọn ní à ẹ wọ́n fi kí wú igi yìí pé àgbọn yìí máa wúlò bẹ́ẹ̀ lẹ́ ra lẹ̀, ẹ ṣe fẹ́ǹsì yìí lé ká, kẹ́ ẹ fi géètì sí i pẹ̀lú kọ́kọ́rọ́. Tó bá fo fẹ́ǹsì wọlé, olè ló jà. Àbí ẹ kí ni nǹkan tẹ́ bá rí sọ sí yẹn pé ṣé ẹni tó bá talẹ̀ fún yàn pẹ̀lú nǹkan tó wà lórí ẹ̀, ó sì lẹ́tọ̀ọ́ lórí ilẹ̀ tó tà yẹn, igi tó wà lórí ilẹ̀ yẹn?
Ṣé rí ọ̀rọ̀ tẹ́ ra mẹ́nubà yìí, a máa ń pè ní legal matter. Ṣé wá rí nsìn gẹ́gẹ́ bí ṣe ní experience tèmi pé ríralẹ̀, tá bá ti fẹ́ ralẹ̀, a máa kọ̀wé, a máa ṣe agreement, wọ́n ń pè ní deed.
Wọléwọlé,
Ẹni ẹ máa sọ pé gbogbo nǹkan tó wà lórí ilẹ̀ àti ohun tó wà lórí ilẹ̀ ni òun ń tà ló jọ̀wọ́. Bó ṣe ń talẹ̀ nìyẹn. Àfi tẹ́ bá ti sọ tẹ́lẹ̀ pé mo kàn fún ẹ, bóyá mo lease ẹ̀.
Wọ́n ra ilẹ̀ yẹn ni, ó ti pẹ́.
But tó bá ra ilẹ̀ yẹn, ó ti di tiwọn.
Wọ́n ti rà á sọ ti lé lọ́gọ́dún 30 years.
Ó ti di ó ti di tiwọn. Tí àwọn onílẹ̀ tó bá wá lọ ń kàgbọ́n lórí ẹ̀ àbí anybody ní àgbègbè tí ò ń ṣe orílẹ̀ ẹ̀, lẹ́yìn tí mo ti téèyàn kan ti rà, ó ti di pé ó ti kọjá àyè wọn.
Ó ti kọjá àyè wọn.
Àfi tó bá ń lọ wá agbára. So ẹ̀tọ́ ni pé tó bá jẹ́ ibi tó tóbi náà, tẹni ẹ bá lè ṣàgbàlá, ẹ mọ̀ pé ibi tí yóò ṣàgbàlá ń sìn, a lè ní pé ẹni tó ní rèé.
Ẹnikẹ́ni lè wọ bẹ̀, Bẹ́ẹ̀ ni.
So tẹ bá ti ṣàgbàlá, ẹni tó bá wọlé, àwa di pé olè ló jà.
Ẹ má bínú pé mo Nítorí pé wọléwọlé tẹ pé ra tí iṣẹ́ wọlé Ṣé pẹ̀lú gbogbo nǹkan bẹ́ẹ̀ sí náà, ṣé ẹ̀yìn wọléwọlé ó náà máa lẹ́tọ̀ọ́ láti dá sí yàtọ̀ sí LASPARK tẹ sọ, ẹ̀yin àti bóyá àwọn òwò náà tó máa lẹ́tọ̀ọ́ lórí ọ̀rọ̀ igi?
Kò sí problem. Kò sí problem. Lórí ọ̀rọ̀ ilẹ̀ yìí? Igi gbíngbìn.
Igi lórí ilẹ̀ tí ilẹ̀ téèyàn ń gbé, èèyàn kan léèyàn gbìn, ó lalẹ̀ wù síbẹ̀.
Okay ma.
Bóyá tí tó sí igi, ó ti lọ sí igi, ó ti lọ sí mẹ́rin. Ẹ pé ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ilẹ̀ ọlọ́ràá gidi ni. Nǹkan tẹ́mọ̀ kó máa wù ú bò mí, òun ló máa wù ú bẹ̀. Bóyá bíi mẹ́ta mẹ́rin ti wá wù táwọn tẹ̀ pé àwọn náà nílò afẹ́fẹ́ bẹ́ẹ̀ sọ carbon dioxide tẹ́ sọ yìí pé tẹ́yìn náà, èèyàn náà nílò ẹ̀. Ó wá di kó fẹ́ dà pé ó ti fẹ́ máa ṣe yìí, tẹ́yìn bá máa ṣe tẹ́ni pé máa gba permit, ṣé ẹ̀yin náà máa lẹ́tọ̀ọ́ láti mọ̀ nípẹ̀ kó tó di pé wọn LASPARK máa ṣe
Ẹ ṣe mọ̀ pé ìjọba ni gbogbo wa.
Mo mọ̀.
Ṣe rí àwọn tó wà ní LASPARK, iṣẹ́ yẹn ò pẹ́ fúnra wọn. Tí a bá wá ní wọléwọlé tó wà ní LASPARK tó ṣeé ṣe kó wà ńbẹ̀, Ẹni ẹni ẹ̀tọ́.
Kò kẹ́yìn rárá. Kó wà ńbẹ̀.
Ṣùgbọ́n wọléwọlé tí ò sí ní LASPARK kò lè lọ ṣiṣẹ́ LASPARK.
Kò lọ.
Wọléwọlé tó wà ní LASEPA kò.
Kò lè lọ ṣiṣẹ́ LASPARK bó ṣe rí nìyẹn. So àwọn tó bá wà ní LASPARK náà lè ṣe, ṣùgbọ́n a lè mediate. Yorùbá òyìnbó máa ń pè ní mediate.
Kẹ́ bá wọn dá sí i,
Bóyá ẹ mọ̀ wá, a lè bá wọn dá sí pé kí ni báyìí báyìí bọ̀, àwa kọ́ la máa gbé ìgbésẹ̀ yẹn. So a máa jọ ṣiṣẹ́ pọ̀ ni.
Èmi rò pé nípasẹ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe ń lọ sílé káàkiri, Tẹ́ bá ti rí kùdìẹ̀kudiẹ tí ò sọ, ẹ lè pe àwọn ẹ lè pàkíyèsí àwọn aráalé yẹn sí.
Bẹ́ẹ̀ ni mà. Òun náà là ń pè ní collaboration. Òun ni a lè mediate, a lè collaborate pẹ̀lú wọn. Ṣe ah, ok, irú nǹkan báyìí lẹ fẹ́ ṣe, ok, ẹ kọ lẹ́tà wa báyìí o lọ sí ọ̀dọ̀ LASPARK, ọ̀nà ọ̀bẹ máa gbé gbà lélẹ́yìí o, ṣe understand báyìí? Irú yẹn ó lè wáyé.
Ó lè wáyé.
Then tó bá jẹ́ wọléwọlé kan wà ní LASPARK, ìyẹn wá lè ṣe iṣẹ́ yẹn dójú òṣùwọ̀n, Dójú àmì.
Dójú àmì. Ẹ jẹ́ ká wá fi eléyìí ṣe lọ, ká fi kálẹ̀ lórí ètò. Irú àwọn koríko nulẹ̀ mi tó ti ga sókè, bóyá wọ́n máa ń bá wọn tú tẹ́lẹ̀, ṣùgbọ́n wọn wá sílé, ó ti wá ga, wọ́n ti gbà tó máa bá wọn tú tẹ́lẹ̀, ó ti wá ga. Ṣé ọ̀nà wo ni wọ́n lè gbà? Wọ́n tún lè má dá sí fúnra wọn, àbí wọléwọlé lè tún wá wò ó kó tó di pé wọ́n máa bẹ̀rẹ̀ sí í yanjú ẹ̀?
Ẹ ṣé mà. Ẹ lára iṣẹ́ wa ní ìtẹ̀dárúkọ yẹn. Ṣé rí gbogbo àwọn oko kéékèèké, oko la máa pè grasses tó ń wù ní ilé yẹn, jàǹbá tó ń ṣe ó ju dáradára lọ. Ṣé rí gbogbo àwọn ewé oko yẹn, wọ́n lè, tí òjò bá rọ̀ àbí tá bá ní normal dew, wọ́n máa trap àwọn omi yẹn. Àwọn omi yẹn dẹ̀ rèé, wọ́n lè breed mosquito, stagnant water. So a máa ń sọ pé tí a bá ti rí overgrown weed àbí vegetation lágbègbè, ká máa gé lulẹ̀. Another thing ni pé gbogbo àwọn nǹkan tó ń rákòrò, animal burúkú, wọ́n lè wà nínú àwọn oko yẹn.
Lábẹ́ ẹ̀.
So a máa ń a fẹ́ rárá. Tá bá ti dàgbàlá kan, tá bá fi lè rí pé oko kan ó ti ń wù ju bó ṣe yẹ kó wù lọ, a máa sọ fún yín pé ẹ lọ gé oko yìí. So ó wà lára ìmọ́tótó àgbàlá ilé.
Àgbàlá ilé.
Ẹ pé a ní láti, a gbọ́dọ̀ máa ṣe lóòrèkóòrè. Ẹ ò nídìí pé kí wọlé kí èèyàn kan ṣẹ̀ wá láti wá sọ fún yín, torí tí bàbá yìí bá ṣẹlẹ̀, ara rẹ ló máa kọ́kọ́ ló máa kọ́kọ́ dún lára kó tó dé ọ̀dọ̀ ẹlòmíì.
Ló máa Ọ̀rọ̀ á dàbí èmi rin jẹ mí, mo lọ yìnbọn, èmi rin á kú. Ẹni tó yìnbọn pé èmi rin gan ṣó máa wà láyé ni?
Bá ṣe rí ìyẹn tó tòwe ẹ̀yìn àgbà.
Ẹ rẹ̀ tó tòwe níwájú àwọn bàbá wa àtòwé pọn wájú yín. Ẹ jẹ́ ká wá sọ báyìí ní kúkúrú èdè, pẹ̀lú pàápàá jùlọ lórí ti àwọn grasses tẹ́ ń sọ yìí, àwọn tó wà ní agbègbè, àwọn kíní náà máa ń wà lójú pópó, pàápàá jùlọ ní àwọn street tí local government wà. Kì í ṣe ẹ ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin kọ́ ni local government chairman tẹ́ máa ní pé kànkan lọ sí ibi báyìí. Ǹjẹ́ ó ní ọ̀nà tẹ́ lè fi pe àkíyèsí ìjọba sáwọn nǹkan yìí, pàápàá jùlọ nípa àwọn koríko tó ń wù lẹ́gbẹ̀ẹ́ títì nílé tó yẹ pé wájú street náà ló wà, wájú ilé náà ló wà? Ẹ tẹ́ bá pàkíyèsí wọn sí, ṣé ẹni tó nílé ló lẹ́tọ̀ọ́ láti lọ́ọ́ máa ró ni àbí báwo?
Ẹ ṣé mà. Ṣe rí, a máa ń pè nǹkan kan ní setback. Ṣe rí bí iwájú ilé ẹ̀ títí dé àárín ọ̀nà tó bá gba ilé ẹ̀ kọjá, ó ní ẹ̀tọ́ pé kó máa ṣàmójútó ẹ̀ títí kan gutter, drain tó wà ní iwájú ilé tí kan bẹ̀yẹn. Ṣe tó bá ti jẹ́ ó wà ní setback ẹ, ẹ̀tọ́ ẹ ni láti ṣe. But tó bá ti wà lópòpónà, irú àwọn curbside tó ń la àrùn kọjá yẹn, iṣẹ́ ìjọba ni. So àwọn LASPARK náà lọ ń ṣe agbátẹrù ẹ̀.
Àwọn náà lọ ń ṣe yẹn.
So part time wọ́n máa ń lọ láti ibi sí ibi láti ṣe trimming and cutting down. Ó tún máa ń bu ẹwà kún àwọn kinní yìí tá à ń sọ yìí. So part time ẹ máa rí wọn tó máa máa ṣiṣẹ́. Irú báyìí ní àwọn highway sweepers tó ń manage waste lọ́nà. Ṣe mọ̀ pé ìyẹn ń sìn, kò sí ẹni tá lè mú sí òun níjọba ṣe mú láti máa ṣe. So a ní àwọn òṣìṣẹ́ LASPARK náà tó máa ń lọ lóòrèkóòrè, gbogbo àwọn ètò wà ní ẹ̀bá ọ̀nà yẹn, wọ́n á máa gé lóòrèkóòrè tó bá ti ń ga ju ibi tó yẹ kó dé lọ. Ó tún máa ń bu ẹwà kún. So iṣẹ́ ìjọba náà ni. Ṣùgbọ́n èyí tó bá ti wà ní setback tiẹ̀, iwájú ilé ẹ̀, about 3-4 meters síwájú ilé ẹ̀ sí àárín ọ̀nà, àmọ́ pé iṣẹ́ tiẹ̀ ni wọ́n láti ṣe agbègbè ẹ̀ ló wà.
Setback títí ẹ. Iṣẹ́ ni láti ṣe.
Ẹ mọ̀ pé ìgbéga ìpínlẹ̀ Èkó, àjùmọ̀ṣe a lè dá ṣe.
Àjùmọ̀ṣe gbogbo wa ni o. Sanitarian Sàrùmí, àwọn àlàjọ ń pẹ̀kẹ́ lọ́rọ̀ lórí kíni gbígbìn igi. Wọ́n ní pé kí ni àǹfààní gan, kókó ẹ̀. Wọ́n ti wá ṣàlàyé fún wa pé kókó ẹ̀ nípínlẹ̀ Èkó ó pọ̀, ó láǹfààní. Ẹ̀mí tí gbọ́ mi lé ni pé tó bá fẹ́ gégi tó lálẹ́ wù sínú ilé ẹ̀ tí kì í ṣe wọ́n ló gbìn, ó gbọ́dọ̀ gba àṣẹ lọ́wọ́ ìjọba kó o tó gé o.
Ó gbọ́dọ̀ gba àṣẹ ọ̀nà máa bẹ̀ wò ó bóyá kán lọ gbìn síbòmíì, torí pé ó lè ní ìpalára fún èèwọ̀ àti àwọn aládùúgbò. Àti rí yẹn mú àrígbámú. Wọ́n tún wá ní pé àwọn koríko inú ọgbà ẹ àti ti setback, ẹ̀tọ́ ẹ ni, kì í ṣe pé kó máa wá ìjọba kó wá bẹ́ẹ̀ ṣe. Ṣùgbọ́n wọ́n á ní pé kì í ṣe pé àwọn máa gbowó lórí ìyẹn, wíwá pé wọ́n ló máa ṣe yẹn fúnra rẹ̀. Ẹ wọléwọlé wọn láwọn ò wọlé wọn.
Ah, ah, rárá o, à ń wọlé o. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọlọ́run á ràn wá. Ṣé rí, ẹ jẹ́ ẹ jẹ́ sọ Ẹ jẹ́ kó sọ.
Wọ́n mọ̀ àkókò gbà wá láàyè. Ẹ̀yin máa sọ, ẹ̀yin máa sọ̀rọ̀ yànjú ní àárín ìṣẹ́jú kan. Ẹ máa sọ̀rọ̀ yànjú láàárín ìṣẹ́jú kan. Mo kàn mọ́mọ́ sọ ni pé àwọn wọlé wọn, wọn láwọn wọlé wọn, gbogbo ẹ̀ náà ń wò lápapọ̀ lórí ètò Ká Sálàyé náà ni a gbọ́dọ̀ ṣàlàyé fúnra wa kó lè yé wa dáadáa, torí àwọn nǹkan mi wà àwọn lára tí mo gbọ́ lé ní sèmi ti kẹ́kọ̀ọ́ mi nínú àwọn nǹkan tí mi sọ pé kò tó nǹkan kan. Bẹ́ẹ̀ ni lórí ètò Ká Sálàyé, bàbá wa, ẹ bá wa ní ráńpẹ́ láàárín ìṣẹ́jú kan, ọ̀rọ̀ yànjú ìgbéga ìpínlẹ̀ Èkó, àjùmọ̀ṣe gbogbo wa ni, torílẹ̀-èdè Nàìjíríà náà àjùmọ̀ṣe gbogbo wa, ṣùgbọ́n kò lẹ́yìn wa. Láàrin ìṣẹ́jú kan, ọ̀rọ̀ yànjú fún ara ilé, pàápàá jùlọ lórí igi gbígbìn àti ìgbésẹ̀ tó yẹ ká gbé, bó ṣe yẹ ká ṣe.
Yes ma, ẹ ṣé ma. Ẹ̀yin kan tó máa sọ fún àwọn aráàlú ni pé igi gbíngbìn yìí, ẹ jẹ́ ká mú gẹ́gẹ́ bí civic responsibility.
Ojúṣe wa.
Ojúṣe wa, bóyá yẹ ká lọ vote, bẹ́ẹ̀ ló yẹ kí a máa gbìngbìn gbíngbìn ọba ṣe ń ṣe agbátẹrù ẹ̀, jẹ́ ká máa ràn wọ́n lọ́wọ́ nílé iṣẹ́ wa, ní hospital wa, ní market places. Ẹ jẹ́ ká máa gbìn. Ọ̀fẹ́ ni ẹ máa rí àwọn kìíní gbà lọ́wọ́ ìjọba. Ẹ jẹ́ ká máa gbìn, ká dẹ̀ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn amófinró ìjọba tó bá ti wá sí agbègbè wa.
Agbófinró.
Jẹ́ ká fún wọn ní support tó yẹ fún ara wa náà ni wọn ò wá fún ara wọn. So mo dẹ̀ gbàdúrà pé bàbá ṣe ń ṣe, Ọlọ́run á túbọ̀ máa ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Sanitarian Sàrùmí yẹn. Olúwafẹ́mi, àdúpẹ́ tá a pè yín tẹ́ jẹ́ wa.
Olúwa ṣeun ma.
Àjíǹde ara máa jẹ́.
Àmín.
Ẹ àníṣe láì máa sọ ilé kó tó di pa dágbére lórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ Ajé. Ẹ ó jẹ́ nǹkan ìyanu. Ẹ wọ́n láàrin tọlọ́jọ́ mú gbogbo a lè wo àìsàn, ẹ̀gbọ́n kò sẹ́ni tó rí tọlọ́jọ́ ṣe. Ọ̀kan lára àwọn pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Yèyé Oge. Mo dárúkọ Yèyé Oge, ẹ̀yin náà ti máa mọ̀ wọ́n. Wọ́n fìgbà kan jẹ́ commissioner for Women Affairs and Poverty Alleviation ní táìmù ìgbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n jáde láyé. Àdúrà ti ń lọ lóríṣiríṣi fún gbogbo ẹbí wọn, àwọn tó ránṣẹ́ ìkẹ́dùn sáwọn ẹbí wọn náà. Nǹkan tó kàn jẹ́ nǹkan ìyàlẹ́nu ni pé àwáyé kan àwáyé kú kò sí o. Wọ́n ní pé àìsàn ni wọ́n ṣe. Ẹnìkan tiẹ̀ sọ ní pé òun tiẹ̀ rò pé wọ́n ti yí i dání. Irú àìsàn wo wà ní? Jẹjẹrẹ kánsà. Wọ́n bá fà á títí títí àgbà tí kánsà gba ẹ̀mí ìyá yìí. Kò sí nǹkan tá a lè ṣe jù pé ká máa gbàdúrà fún ẹbí wọn, ìkọ́ lọ̀ mú wọn lọ́kàn lé àwọn ẹbí tán fi sílẹ̀, ìkọ́ lọ̀ dúró tì wọ́n. Ká sì tún gbàdúrà fún gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀yìn, pàápàá jùlọ ẹgbẹ́ òṣèlú APC, torí wọ́n tún jẹ́ ọ̀kan lára àwọn adarí obìnrin, women leader ní ìpínlẹ̀ Èkó àti ní South West, ní ẹni tó yẹ pọ́n dipò gidi mú ní ẹgbẹ́ òṣèlú yìí láti gba AD náà ti ń bọ̀. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn obìnrin tí wọ́n ṣiṣẹ́ takuntakun fún ìdàgbàsókè àwọn obìnrin. Èyí Oge Kẹ́mi Nelson, àgbàládùra pé ilé tó fi sílẹ̀ kò ní dàrú. Àwa láti lè ṣe Kaftan TV náà là ń ránṣẹ́ ìkẹ́dùn sí gbogbo ẹbí pátápátá ìpínlẹ̀ Èkó àti bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pé bàbá ẹ kú ara fẹ́ra kù. Ọjọ́ á jìnnà síra wọn ni. Àní sọ pé àní rírú ẹ̀ mọ́, torí ikú àlùmọ́tò ní gbogbo alágbádá kú. Ìjọkànjọkàn máa wà tá máa bọ́ sílẹ̀, tá máa dágbére fáyé. Ìbéèrè mi wà ní pé iṣẹ́ wo ló fẹ́ kí kó ká mọ́ ẹ lọ́wọ́? Wọ́n ní ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o. Ẹni táyé bá yẹ lọ́wọ́lọ́wọ́ báyìí kò ṣe eré kó dára. Tábáláyé ń yẹ, kì í ṣe pé ẹ lówó lọ́wọ́ nìkan láyé fi ń yẹ yín. Ipò tẹ́ ẹ wà, àwùjọ tẹ́ ẹ wà, ẹ̀kọ́ ò lẹ́ fi ń kọ́ ara lé, ẹ̀kọ́ ọ̀nà fi ń kọ́ lára yín. Iṣẹ́ tẹ́ ẹ ń ṣe, báwo lẹ ṣe ń ṣe? Owó kóbí ò jẹ́ lómi ó gbádùn, corruption, ìwà jẹbánu kò jẹ́ kẹ́lómi ó gbádùn. Ẹ wá rántí pé mo kọ́lé alájà 12, mo kọ́lé, mo kọ́lé falafala sórí ilẹ̀. Inú mi dùn pé o ò lè sùn síbi méjì lẹ́ẹ̀kan ṣoṣo. 6 by 6 náà ni o bá ṣe king size bed, 6 by 6 ni, kò lè jù bẹ́ẹ̀ lọ.
Lórí ètò Ká Sálàyé lónìí, àríjù bẹ́ẹ̀ lọ títí ọjọ́ Wednesday, ọjọ́ àánú, tẹ́ máa bẹ́ẹ̀ mi Adéjọkẹ́ pàdé lórí ẹ̀kọ́ tó ètò kíni Ká Sálàyé. Mo dágbére, mo fi lè ṣe lọ pẹ̀lú àlejò mi pàtàkì pàtàkì, Sanitarian Sàrùmí Olúwafẹ́mi.
Ẹ ṣé ma.
Ẹ ṣé tí ẹ ṣe ń wò wá, ìfẹ́ tẹni sí wa kò ní bàjẹ́.
Àmín.
Ó dìgbà kan náà.
Ẹ ṣé ma.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.